Gbajúgbajà òṣèrébìnrin ní Ìyábọ̀ Òjó, ẹni tí gbogbo àwọn èèyàn tó tún mọ̀ sí Queen's Mother, ó mà ti padà sọ̀rọ̀ sókè. Ó ti sọ̀rọ̀ sókè lórí ìjà burúkú tó ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Jenifa, pàápàá lásìkò àfihàn àti ìkójáde fíìmù ẹ̀ tó pè ní The Return of Arinzo, tí Ìyábọ̀ Òjó tó sì ti tú àṣírí pé lóòótọ́ ní èdè àìyedè ló wà láàrin Tóyìn Abraham, tí gbogbo ayé túmọ̀ sí Tóyìn Aimakhu tàbí Màmá Rẹ̀, àti Fúnkẹ́ Akíndélé, èyí tó lóun ti gbìyànjú agbára òun láti parí ẹ̀, ṣùgbọ́n tó ní lásìkò yìí kò sí nǹkan tó tiẹ̀ kan òun mọ́ nínú ìjà àwọn méjèèjì. Ẹ rántí pé nínú ọjọ́ lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní Ìyábọ̀ Òjó ni ló ṣe ìkójáde àti àfihàn fíìmù The Return of Arinzo ẹ̀, èyí tí yóò máa wà káàkiri gbogbo ilé sinimá láti ọjọ́ kẹta ní oṣù kẹrin tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, ìyẹn the 3rd of April 2026, tó sì jẹ́ wípé níṣe ni ọ̀pọ̀ àwọn òṣèré tíátà káàkiri Nàìjíríà ni wọ́n péjú sí ìlú Èkó láti wá yẹ Ìyábọ̀ Òjó sí. Ṣùgbọ́n nǹkan tí ó di ariwo ńlá nínú ìṣẹ̀lẹ̀ náà níbi ayẹyẹ Ìyábọ̀ Òjó ó ní bí Tóyìn Aimakhu bó ṣe kí Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n tí ìyẹn kò dá lóhùn, tí ó yẹ̀yẹ́ níta gbangba, tọ́rọ̀ ọ̀hún tó sì di ariwo ńlá káàkiri orí ẹ̀rọ ayélujára. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti pín àwọn olólùfẹ́ àwọn òṣèré tíátà náà sí méjì, tó jẹ́ pé báwọn kan ṣe ń ṣe àtìlẹ́yìn fún Fúnkẹ́ Akíndélé ni làwọn kan ń ṣe àtìlẹ́yìn fún Tóyìn Aimakhu. Ṣùgbọ́n ẹni tí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ sí jù ó ní Ìyábọ̀ Òjó, nítorí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tó ti mọ̀ wípé ìjà wà láàrin àwọn méjèèjì, ó yẹ kó ti lè bá wọn parí ẹ̀ kó tó di pé wọn yóò wá yẹ̀yẹ́ ara wọn ní ìta gbangba. Nígbà tí ọ̀rọ̀ náà tó pọ̀ jù fún Ìyábọ̀ Òjó ni ló máa fọhùn síta ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, the 31st of March 2026. Ìyábọ̀ Òjó sì ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ gan. Nínú àlàyé tó ṣe lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ ni ló ti tú àṣírí nípa ìjà Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Ó ní ó ti pẹ́ tí àwọn méjèèjì tí wọ́n ti ń jà, ó ní ìjà burúkú ló sì wà láàrin wọn, ṣùgbọ́n tóun dá sí ìjà náà lẹ́yìn tóun àti Fúnkẹ́ Akíndélé táwọn parí ìjà tàwọn, nítorí àárín àwọn méjèèjì náà ò gún régé. Ó ní níṣe lòun sunkún sí àwọn méjèèjì lọ́rùn, tóun tó bẹ̀ wọ́n, tóun kúnlẹ̀ fún wọn, tó sì ní wọ́n gbà láti parí ẹ̀. Ṣùgbọ́n tó ní àdéhùn àti ìlérí tán ṣe fúnra wọn ni pé bí ìjà bá ṣẹlẹ̀ láàrin ara wọn, ẹnìkan kò gbọdọ̀ bú ẹnikẹ́ni lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n tó ní lóṣù kejì ọdún tó kọjá tí Tóyìn Aimakhu tó ṣàròyé pé àwọn kan wà nídìí tí fíìmù òun fi tà ní ilé sinimá, tí àwọn olólùfẹ́ Tóyìn tó sì bẹ̀rẹ̀ sí ní máa yẹ̀yẹ́ Fúnkẹ́ Akíndélé lórí ẹ̀rọ ayélujára. Ó látìgbà náà ní ìjà náà ló ti bẹ̀rẹ̀ padà, tó sì ní pẹ̀lú tó wá ṣẹlẹ̀ níbi ayẹyẹ òun yìí tí Fúnkẹ́ yẹ̀yẹ́ Tóyìn, ó lóun ò lẹ́bẹ̀ kan bẹ ẹnikẹ́ni mọ́, òun ò sì níjà kan parí. Ó ní tó bá wù wọ́n kí wọ́n ṣe, kí wọ́n máa bá ara wọn jà lọ, àti pé ńgbà tó bá yá wọn yóò parí ìjà náà fúnra wọn.